Ẹ káàsán gbogbo ẹ̀yin ọmọlúàbí ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, lọ́mọdé wa, lágbà wa, lókùnrin wa, lóbìnrin wa. Mo kí gbogbo àwa tí kíkì mi bá yẹ fún. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá tó mọ̀mú láyà yín, tẹ́ ẹ̀ dẹ̀ dúró nídìí irọ́, tẹ́ dúró nídìí òtítọ́. Mo kí gbogbo yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, lórúkọ bàbá wa Májàsọ́lá Kàkàkí Olódùmarè, Aníyì Káyé wà aṣòro bájà, àwọn tó bájà lánàá, àwọn tó dìtẹ̀ lánàá, ẹ mọ̀ bí tó wà lénìí. Ìkan lòun ọ̀sílárì, ó lóun jagun Kíríjì, ogun Mákindé ló gbé lọ. Mo kí yín lórúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹ̀yin ìyá mi sọ̀rọ̀sọ̀rọ̀, all the Yorùbá world media, ìyá mi Yorùbá wuyì, Ṣàngó wuyì, Ògún wuyì, Ọya wuyì, Ọ̀ṣun wuyì, kí ló tún wà ń bẹ̀ tó wuyì? Gbogbo ẹ̀ ṣáà wuyì pátápátá. Mo kí yín, kò ń ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, gbogbo yín ni mo kí, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ dúró lórí òtítọ́, tẹ́ dúró lórí òdodo. Yóò dára fún yín. All the Yorùbá home based media, I salute all of you pé ẹ dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ. Gbogbo yín náà ni mo kí. Ẹni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ, tàbí kí ní ẹni bá létí kó gbọ́ ohun tí bàbá Èkìtì tún fẹ́ sọ fẹ́yìn abiyamọ. Ẹ padà lẹ́yìn wọn, irọ́ ni wọ́n ń pa, apanilẹ́kúnjayé ni wọ́n, apọmọ ọlọ́mọlẹ́kúnjayé ni wọ́n. Ẹ padà lẹ́yìn wọn o. Àwọn wo ni àwọn tó ń sọ pé wọ́n gbé òtítọ́ dání, táwọn gan mọ̀ pé irọ́ làwọn gbé dání? Àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ bà ayé ọmọ Yorùbá jẹ́ ni, tí wọ́n dẹ̀ ń sọ wípé àwọn gan-an làwọn tó ayé ọmọ Yorùbá ṣe. Àwọn tó ń sọ fún wa pé àwọn mọ̀nà, tó dẹ̀ jẹ́ wípé igbó ni wọ́n ń dorí kọ. Yorùbá, ẹ jẹ́ á padà lẹ́yìn wọn. Apanilẹ́kúnjayé ni wọ́n, wọn ò mọ̀nà. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ò mọ̀nà tí ń dá pàdé pàdé ní. Yámi Bùnmi Adélékè, yóò dára fún yín. Ògúnyẹjú Wahab, yóò dára fún yín. Prince Adébáyọ̀ Ṣítù, ẹ̀ẹ́rì ajé jẹun, agbára ìfokòtò eré ayé yín ò ní fòyín ru. Ẹ bá mi sọ fún gbogbo abiyamọ kó padà lẹ́yìn wọn o. Wọ́n tún pè mí, wọ́n pè mí, ìkan pè mí ní ìjẹta, ṣé no, àná sì ni, àná ní ìrọ̀lẹ́ ló jẹ́ lọ́dọ̀ wa, mi meye time tó jẹ́ l'Amẹ́ríkà. Bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, lára àwọn fake ambassador wọn, ẹ mọ̀ dáadáa, Stephen Fatade, ó text mi, ó text mi, ó képe bọ́lẹ̀, èmi náà képe fún. Yóò bá ẹja padà lẹ́yìn wọn o. Àkókò yóò gbẹ́dọ̀ fowárú. Ohun tó ń ṣẹlẹ̀, ìwà tó ní kálukú ń wù, jẹ́ ká mú òtítọ́ àti òdodo. Ẹni tó pè mí lánàá, ó hide nọ́mbà ẹ̀, ó lóun ò fẹ́ kí n record òun. Òun fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ mí: "Bàbá Èkìtì, I know you, and if you do my will." Ṣé bó ṣe sòyìnbó yẹn nìyẹn? Àìgbóyìnbó yẹn náà ní problem mi. "If you do as I do, I promise you big thing." Ah, kò dẹ̀ sẹ́ni tó máa gbọ́ big thing nínú Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà tí ń gbà wá níkò lójoojúmọ́, Nàìjíríà tó jẹ́ wípé lójoojúmọ́ ní í ṣebẹ̀ ìyà, ọbẹ̀ ìpọ́njú fún ọmọ Yorùbá. Bó ṣe sọ, mo ní mò ń gbọ́ máa ohun bìnrin ni. Ó ní, "Bàbá Èkìtì, I want you to support Adélé. Ẹ jẹ́ kí irọ́ wa yìí kó di òtítọ́. Bàbá Èkìtì, ẹ jẹ́ kí irọ́ yìí kó di òtítọ́." Mo ní màá ṣe mọ̀ pé irọ́ ni. Ó ní irọ́ a máa di òtítọ́. Bí Dúpẹ́, Madam Dúpẹ́ Onítìrí ṣe ń ṣe yẹ, ṣé ẹ mọ̀ pé Tinubu ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀ Mákindé gan ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́? Gbogbo ilé tán wò yẹ, Ni wọ́n sọ wípé àwọn máa sanwó ẹ̀ padà, wọ́n dẹ̀ máa kò sí pé wọ́n gbẹ́sẹ̀ lé ilẹ̀ kankan. Mo gbàgbé kí n pe omíyalé tó omíyalé ṣàmì pé Ìbàdàn lómíyalé wà. Bá ti béèrè lọ́wọ́ ẹ̀ kí tó bẹ̀rẹ̀ program yìí. Mo ní mà, ilé tá a bá fi tọ́mọ ń kọ́, ó ní ìrìn ló máa wò. Ó ní ṣùgbọ́n bàbá Èkìtì, eléyìí bó tiẹ̀ jẹ́ pé gbogbo yín sọ pé Dúpẹ́ Onítìrí ò mọ̀nà, kò sọ́nà bẹ́ẹ̀. Ṣé irú ohun tó ṣe yìí, tí gbogbo àwa Yorùbá tá a bá kọ́wọ́ pọ̀, tá a sọwọ́ tì í, ó máa dá ìbẹ̀rù àti ìfòyà sí àwọn Fúlàní yẹn lọ́rùn, á dẹ̀ lọ. Obìnrin yẹn try gan. Mo ní màá mi, irọ́ ni irọ́ máa jẹ́. Ìjọ tá à ń béèrè, mo ní ṣe Dúpẹ́ Onítìrí sọ fún yín pé àwa yìí ti béèrè ìwé tó lóun gbà pẹ̀lú tó lóun gbà látọ̀dọ̀ United Nations, kó tẹ̀ fún wa ní ẹ̀dá ẹ̀? Ó ní bàbá Èkìtì, ẹ kúrò lórí ìyẹn. À ìyẹn ló máa jẹ́ backup wa tó promise wa nìyẹn pé ó wà nílẹ̀. Ẹni ó ti gba document, ẹni ó ti gba green passport, ẹni ó ti gba yellow passport, àdé rí. Ó ní bàbá Èkìtì, I want you to work on this, you can convince everybody. Mo ní mà, tó bá jẹ́ èmi o àti ilé èmi o, tó bá jẹ́ èmi o àti àwọn ọmọ Èkìtì, ojúlówó ọmọ Èkìtì, níbi tí bàbá Akíntóyè bá lọ làwa ó lọ. Ìrọ̀rùn ládẹ máa fi gba orílẹ̀-èdè wa. Mo ní mà, ṣé a ti gba orílẹ̀-èdè? Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ènìyàn, wọn àdárúkọ wọn. Mo béèrè orúkọ wọn, wọn ní kí n gbàgbé orúkọ, pé tí ìṣe wa bá wọ̀, òun ó máa dárúkọ, màá mọ̀ jù báyìí lọ. Mo béèrè, mo ní mà, ṣé a ti gba orílẹ̀-èdè àbá àti ìgbà orílẹ̀-èdè? Ó ní lóòótọ́ lódodo àti ìgbà orílẹ̀-èdè. Torí ẹ̀ náà ni mo fi sọ wípé you can work, kẹ́ ẹ ṣiṣẹ́ nílé dáadáa. Mo ní but Dúpẹ́ Onítìrí sọ pé a ti gba orílẹ̀-èdè. Ó ní bàbá Èkìtì, ẹ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kọ́ leléyìí. Ó sọ pé a ti gba orílẹ̀-èdè àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní màmá mi, ẹ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Irọ́ tá a fi gbé Nàìjíríà kalẹ̀ ló jẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí yìí. Àwa ò fẹ́ fi irọ́ gbé orílẹ̀-èdè títí wa kalẹ̀. Mo ní sọ màmá mi, ṣe rí látòrí mi títí dé ìkànnà ẹsẹ̀ mi, belong to God o. Ibi tọ́lọ́run bá ti ní kí Akíntóyè àti Sunday Ìgbòho lọ lèmi lọ. Ló bá fa ìpètú. Àánú yín ṣe mí, ẹ máa pẹ́ nínú ìyà. Òun ni mo fi ń sọ fáwọn ọmọ Yorùbá, ẹ̀já la etí inú wa, ká la ojú inú wa. Èrò wọn ni ká pẹ́ nínú ìyà. Oko ìyà náà ń ṣe fún wa, àwa la máa sọ pé àjìyà. Ló bá kí èpè mọ́lẹ̀, mìíràn bá képe fún làbájọ bẹ̀rẹ̀ sí ń fèpè mọ́ra wa kó tó kọ́ ọ̀tì ẹ̀. Ní tí mo fi gbélé ìwà ni láti lè sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn wọn. Wọ́n máa ń rọ́mọ ọlọ́mọ níṣẹ́ dé tòru kò tòru ni. Àwọn gan mọ̀ pé táwọn gbé dání irọ́ ni. Wọ́n máa ń wọ ẹni tí yóò máa bá wọn gbé tí irọ́ wọn yóò fi dòótọ́. Ẹgbẹ́ ṣe irọ́ àmọ́ dòótọ́, irọ́ ni irọ́ ń jẹ́. Àwọn tó rán lánàá, ẹ lọ sí Amúlùdù FM kí irọ́ wọn kó lè di òótọ́. Níbo náà parí ìrìn àjò wọn sí? Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tí Dúpẹ́ Onítìrí rán ní on the 13 April 2024 pé ẹ bá wa lọ sí secretariat kí irọ́ wa kó má lè di òótọ́, níbo náà parí ìrìn àjò ayé wọn sí? Adájọ́ ní kọ́kọ́ lọ ṣe fàájì fẹ́ẹ́rẹ́fẹ́, oṣù 4 ni lẹ́wọ̀n. Àjàyí Gabriel, yóò dára fún yín. Ẹ jọ̀ọ́, bá mi subscribe sí Bàbá Èkìtì YouTube channel mi, ẹ rí àánú gbà, ẹ ràn èmi náà lọ́wọ́. Adájọ́ ní ká lọ ṣe oṣù 4 péré láwọn tó fẹ́ sọ irọ́ Dúpẹ́ Onítìrí di òótọ́. Irọ́ ni irọ́ máa jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, irọ́ ni wọ́n. Àwọn atúrọ̀ tàbí èlùbọ́, àwọn náà máa ń rán ọmọ lọ́mọ ní iṣẹ́ dé tòrútòrú. Lóòótọ́ ni ìyà ń jẹ wá ńlé, wọn ò fẹ́ ká bọ́ nínú ìyà. Wọ́n fi ọgbọ́n àti ète wọn, wọ́n fi ń mú ìyà wa pọ̀ sí ni. Ẹni bá gbọ́ kó fetí balẹ̀ sí tí bàbá Èkìtì ń sọ. They have nothing.
Wọ́n láwọn ti gba orílẹ̀-èdè, ṣùgbọ́n bàbá ìyá yẹn ń sọ fún mi pé wọn ò tí ì gba orílẹ̀-èdè lóòótọ́. Ìkan gbòógì nínú àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí ni. Yorùbá, ọ̀rọ̀ Yorùbá kan ni pé tó máa tẹ̀ má tẹ̀ra rẹ. Gbogbo yín lẹ mọ̀ bàbá tó pè ní Stephen Fatade, ọmọ Èkìtì ní, the fake ambassador, the Democratic Republic of Yorùbá Tri Nation under the leadership of Dúpẹ́ Onítìrí Mirage. Ẹ mọ̀ òun rèé. Máa pe nọ́mbà bàbá yẹn fún yín. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi kẹ́pẹ́ tí bàbá yẹn. Ó bẹ̀rẹ̀ dáadáa, ó ti yàn pé òun fẹ́ parí ẹ̀ síbi tí ò dáa ló fi ń ṣépè fún mi. Gbogbo ohun tó kọ rèé, because I refuse to follow them. Ó rèé. Lára àwọn tẹ́ bá ń gbọ́ tí mo ní àwọn kan láwọn promise mi 20 million, bàbá yẹn ló lead wọn wá sọ́dọ̀ mi níjọ́ wọn àná ní last 2 weeks. Ó message mi, ó ní mo gbowó òun, àmọ́ nígbà tá à ń fún mi lówó, ẹ̀ ṣì wà lẹ́yìn bàbá Akíntóyè. Brain yín sì ń ṣiṣẹ́ normal, ẹ̀ tí ní brain touch, ẹ̀ tí ní brain touch rárá rárá. Memory yín ò tí kó virus. Bàbá, nígbà yẹn la ríra wa gẹ́gẹ́ bí nǹkan. Mo ní èrè ìdí nìyẹn nígbà tí mo rí pé brain yín ti ń ní touch, brain box yín ó ti gbaná, kò ṣiṣẹ́ náà màmá lẹ́ẹ̀fífi 20 million lọ mi tí mo ní mi ò fẹ́ kẹ́ ẹ má bàa yé mi jẹ́. Mi rò pé bàbá yẹn lè jèrè ọmọ. Tó bá dẹ̀ ti ń jèrè ọmọ lọ́wọ́, á sápa lórí. Ó ń ṣèpè fún mi torí pé mi ò tẹ̀lé wọn lẹ́yìn. Ó ń ṣèpè fún mi torí pé mo sọ fún wọn pé irọ́ làwọn ń gbé dání. Àwọn ọ̀rọ̀ tó sọ rèé. Màá pe nọ́mbà bàbá yẹn síta. Stephen Fatade lórúkọ wọn, +1 321, Amẹ́ríkà ni o, 265 2266, +1 321 265 2266. Ló bá képe tilẹ̀, mo ní bàbá yìí, ẹ ajá yìí jámọ́ lẹ́yìn kìnìún, ẹ lè já mi lẹ́yìn Sunday Ìgbòho. Ìgbòho àtàkítóyè lèmi tẹ̀lé. Àwọn ló gbé òtítọ́ dání, àwọn ló rìn ìrìn yẹn pé àwọn ò fẹ́ kọ́mọ Yorùbá kankan ó kú mọ́. Bàbá, ọ̀dọ̀ ẹni tẹ́ lọ yìí ṣe ní rán ọmọ Yorùbá sẹ́nu kìnìún. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, the 29 fresh blood, torí ọ̀dọ́ ni gbogbo wọn, the Yorùbás tí Dúpẹ́ Onítìrí rán lọ sí agbódi tí oníkan lọ ṣe oṣù 4 péré ní fàájì nínú ẹ̀wọ̀n tá àti mọ̀ fẹ́ẹ̀tì wọ́n tó bá jáde. Kí ni ká pè yẹ? Ṣé ẹ̀ ń bá Yorùbá ń kójọ ní àbẹ́ ẹ̀ ń bá Yorùbá ń tú dànù? Ló bá képe mọ́lẹ̀. Lẹ́yìn ìgbà tó ṣépè rẹpẹtẹ, wọ́n pa ọmọbìnrin kan ní ìsìn náà, kò mọ̀ pé ọjọ́ àárọ̀ òun àtọ̀sán òun àtàlẹ́ òun lòún bàjẹ́ lọ́wọ́. Èmi náà kẹ́pẹ́ tí bàbá yẹn, mi ò ní parọ́ fún yín, mo ṣépè fún pé àdàbí tí n bá sign agreement pẹ̀lú wọn pé mo fẹ́ tẹ̀lé Dúpẹ́ Onítìrí, àdàbí tí mi bá sọ fún yín pé o lè màdàrú dagboru ní Dúpẹ́ Onítìrí. Mo képe tí mo kàn sọ èyí kí ẹ̀yin ọmọ Yorùbá lè mọ̀ pé àwọn gan mọ̀ pé irọ́ làwọn gbé dání. Àwọn gan mọ̀ o pé irọ́ làwọn gbé dání. Ẹ já bira wa léèrè, kí ni date èní, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà? Today is 18. Láti on the 13 tán ní Adélé wọ́n ti jáde síta. Ẹ jọ̀ọ́, ta ló bá wa rí Adélé o? Adélé Dúpẹ́ Onítìrí, à ń wá, a ò rí Adélé. Irọ́ níbo ló wà lẹ́nìí? Wọ́n mọ̀ pé irọ́ làwọn gbé dání, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ ìrìn àjò ọmọ Yorùbá, ìrìn àjò 40 ọdọ́, wọ́n fẹ́ sọ di 40 ọdún ni. And the mission that Dúpẹ́ Onítìrí have is to turn the Yorùbá agitator to a terrorist, kán lè máa lé wa kiri. Ṣùgbọ́n Ọlọ́run ò jọ yín, Ọlọ́run ò jọ yín o. Gbogbo rìkíṣí ṣẹṣẹ, Àtàbòsí tẹ́ ṣe, gbogbo ẹ̀ ló dà lé yín lórí. Ọlọ́run ò jọ yín o. Èmi lòṣùpá Èkìtì, ẹ dáràn. Wọ́n mọ̀ pé irọ́ làwọn gbé dání ni mo fi ń rọ gbogbo ẹ̀yin ojúlówó ọmọlúàbí tá a jọ wà ń lé. Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Ẹ wá gbọ́ ìròyìn kàyéfì tí Sènọ́pù ń kà. Ìròyìn kàyéfì lèmi pè sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa òye òye wa débẹ̀ òun lẹ́wọ̀ yìí. Ẹ máa máa gbọ́ o.
Ẹ kú lé báyìí là ń kí aráalé, àkú àrè là ń kí èrò ọ̀nà. Kí Olúwa kí ó bùkún fún orílẹ̀-èdè mi Yorùbá, ògo adúláwọ̀. Agogo 7 òwúrọ̀ gẹ́rẹ́gẹ́ ni ó lù ní orílẹ̀-èdè olómìnira.
Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ dáadáa.
Ní òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2024.
Ọjọ́ 7 oṣù karùn-ún oṣù táwa yìí.
Ní ṣókí wá sí etí gbọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi.
Ẹ máa gbọ́ o.
Nínú àgọ́dọ̀ tí wà níbi òmìnira Yorùbá 2022.
Ṣé ń gbọ́?
Zainab ní oníròyìn.
Koiki International.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀, you are welcome, sir. Ẹ máa gbọ́ o.
Ààrẹ wa ti sọ̀rọ̀ o. Ààrẹ tuntun, ààrẹ olómìnira orílẹ̀-èdè olómìnira tuntun, Ààrẹ Mọ́bọ́lájí Ọláwálé Akínọlá ti sọ síta o fún gbogbo ọmọ Yorùbá wípé àwọn fi ọwọ́ lu àyà fún gbogbo ọmọ Yorùbá pátápátá o, wípé kí a máa jó, kí a máa yọ̀ o. Wọ́n ní ìgbà ọ̀tun ti dé o, àsìkò ọ̀tun sì ti dé.
Ṣé ń gbọ́? Ààrẹ ìyá tó pè mí, mo béèrè kọ́ṣẹ́ yẹ pé ṣé ẹ ti ṣé àti ẹ̀ ti gba orílẹ̀-èdè? Ó ní lóòótọ́ àti gba orílẹ̀-èdè, ṣùgbọ́n irọ́ yẹn lè di òtítọ́. Ẹ wá gbọ́ ìròyìn tí wọ́n kà ní on the 7 oṣù tá a wà yìí pé Mọ́bọ́lájí Ọláwálé Ọmọkọrẹ́ Adélé, ààrẹ Adélé ní pé kí ọmọ Yorùbá máa jó kán máa yọ̀. Ààrẹ tá a rí sójú, ààrẹ inú òfurufú, invisible ààrẹ Yorùbá, ẹ já padà lẹ́yìn wọn. Ṣé ń gbọ́ irọ́? Ẹ máa gbọ́ lọ o.
Dé bá gbogbo àwọn ọmọ Yorùbá tí a jẹ́ ọmọ ológo pátápátá, ọmọ Yorùbá òtítọ́ tí a nígbàgbọ́ nínú orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kí a máa jó, kí a máa yọ̀ nítorí ìlọsíwájú, ìgbéga àti oríṣiríṣi àgbàyanu ló ti ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá.
Ṣé ń gbọ́?
Ààrẹ wa tún tẹ̀síwájú wípé nípa ti ètò ẹ̀kọ́ o, wọ́n ní ọ̀fẹ́ báyìí ló bá dé o. Àwọn fi ọwọ́ rẹ̀ sọ̀yà fún gbogbo ọmọ Yorùbá pátápátá wípé nítorí ètò ẹ̀kọ́.
Kí ayé ti ṣe yìí sí o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété, kí ayé ti ṣe yìí sí o, Èkìtì kété, gbogbo Oǹdó jákèjádò, kí ayé ti ṣe yìí sí o, ọmọ Yorùbá lápapọ̀, kí ayé ti ṣe yìí sí o. Wọ́n ti lé ọmọ mi gbowó iléèwé o. Ààrẹ wa dẹ̀ ti sọ̀rọ̀ láti on the 7 pé free education. Ayé yín ò ní settle, ayé yín ò ní settle, omi òkun yìí settle, ayé yín ò ní settle láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ṣe ń da ìran Yorùbá sínú ìdààmú, ìrìn 40 ọjọ́ tẹ́ fẹ́ sọ di 40 ọdún mọ́ wa lọ́wọ́. Dúpẹ́ Onítìrí àti association, ayé yín ò ní settle. Bẹ́ẹ̀ ṣe ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe máa da ayé yín rú. Gbogbo ẹ̀yin tẹ́ ń káwọ́ papọ̀, tẹ́ ń ti Dúpẹ́ Onítìrí lẹ́yìn, ṣé ń gbọ́ irọ́? Ṣé ń gbọ́ irọ́? Free education ló dún òfurufú. Ọ̀sẹ̀ tó kọjá lọ́nà làwọn ọmọléèwé wọlé, wọ́n ti jáwèé lé wọn lọ́wọ́. Pay your school fees. Ààrẹ wa dẹ̀ sọ pé free education. Wọ́n ní ká máa jó, ká máa yọ̀. Free education ní ojú òfurufú under the leadership of Dúpẹ́ Onítìrí dé. Ẹ máa jó, ẹ máa yọ̀. Dúpẹ́ Onítìrí ò ní jèrè, ò ní jèrè. Omi òkun yìí nísinmi. Dúpẹ́ Onítìrí ò ní nísinmi.
Bó ṣe ń fọwọ́ aago Yorùbá, orílẹ̀-èdè Yorùbá sẹ́yìn, that majority àwọn tó ń tẹ̀lé lẹ́yìn gan mọ̀ pé irọ́ ló ń pa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe agbódegbà irọ́ Dúpẹ́ Onítìrí, tẹ̀ ń ti irọ́ Dúpẹ́ Onítìrí lẹ́yìn, tẹ̀ ń ṣèrànlọ́wọ́ fún Dúpẹ́ Onítìrí lẹ́yìn, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè. Ẹ̀yin kankan lẹ́ ń fara ni wá, kì í ṣe Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì mọ́. Ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí, tó bá jẹ́ ọmọ ìyá mi ló lọ́wọ́ sí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, tó ti Dúpẹ́ Onítìrí lẹ́yìn, kò ní jèrè. Tó bá ń jèrè lọ́wọ́, n tó ti tò nínú ayé ẹ̀ á dàrú. Gbogbo yín pátá tí Dúpẹ́ Onítìrí dẹ̀ ń fi rọ́, tó fi rọ́, tó fi kó wa ṣìnà, ó fi kó wa wọ̀gbẹ́. Dúpẹ́ Onítìrí wá lùlù. Erin jẹ́ kárẹ́lẹ́ ò wá jọba, erin yẹ́yẹ́ ò erin yẹ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ gẹ́ ẹnu dídùn Dúpẹ́ Onítìrí. Erin yẹ́yẹ́ ò erin yẹ́yẹ́, kárẹ́lẹ́ ò wá jọba, erin yẹ́. Wọ́n dẹ̀ ti gbẹ́ kòtò lẹ̀ tó ti tó, tó ti tẹ́ ẹni tó dáa, tó ti tẹ̀lé lórí. Wọ́n àti ẹ̀tẹ́ ẹni rug ni. Àwọn rug kan tẹ́ bá rí ẹ̀rọ kò wọ́n lẹ tiles ọmọ bù ń bẹ̀ ni wọ́n ti tẹ́lẹ̀. Wọ́n wá gbé ṣíà tó lágbára tó jẹ́ gold, wọ́n gbélé. Erin náà wá ń jó lọ. Owó tó bá tún wo ṣíà yẹn lókè pé lẹ́ni màá di ọba lórí àwọn ènìyàn. Tó bá tún wò pé ah, ṣó ṣe é ṣe ṣá, tó bá máa gbẹ́ rivers, àyàn á tún kí gàngọ́ bọ́ọ̀lù gangan erin gangan erin jáde lé òwò àjọba, erin jẹ́jẹ́ erin. Ìlú tí Dúpẹ́ Onítìrí ń lù fún wa nìyẹn. Tèmi àtẹ̀yìn náà bá lọ jókòó lórí àga tí Dúpẹ́ Onítìrí gbé lẹ̀ tí a bá wa. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Gbogbo ẹ̀yin agbódegbà Dúpẹ́ Onítìrí, òfò lómi ẹ̀fọ́ ṣe o, ẹ máa ṣòfò gbẹ̀yìn ni. Ẹ̀ẹ̀mì pé iṣẹ́ ṣe gbọ́ mi, ẹni bá ṣe pè lórí òtítọ́ ní èpè títẹ̀ máa ràn. Àjàkáyé, òfò lómi ẹ̀fọ́ ṣe, bó kó bílíọ̀nù jọ l'Amẹ́ríkà, ó máa ṣòfò gbẹ̀yìn ni. Àti wọ́n àti bàbá Stephen Fatade, èyí tẹ́ ẹ wí á sọ̀kalẹ̀ sórí àrọ́mọdọ́mọ yín. Ẹ̀ ń pọ́n Yorùbá lójú, ìkà nìyín, ẹ̀ ń jẹ́ Yorùbá níyà. Ẹ̀ dẹ̀ tún sọ wípé ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́ ń ràn Yorùbá lọ́wọ́, tẹ́yìn gan mọ̀ pé irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Mo wá bí ìyá yẹn léèrè, mo ní, "Ma, have you have opportunity to sit down with Dúpẹ́ Onítìrí?" Ó ní, "No." "Have you have opportunity to call Dúpẹ́ Onítìrí direct phone?" Ó ní, "No." "Have you have opportunity bó tẹ̀ jẹ́ orí Zoom meeting kẹ́jọ́ ṣe meeting papọ̀?" Ó ní, "No." Ó ní, "I did not after that. What I after is Yorùbá nation." Mo ní ara ń tẹ́ fi ń wọ̀gbẹ́ lọ nìyẹn. A leader that you did not see, ẹ lórí ọ̀fẹ́ àti bá sọ̀rọ̀, ẹ lórí ọ̀fẹ́ àti bá ṣe meeting, ẹ ní nọ́mbà ẹ lọ́wọ́, ẹ dẹ̀ ń gbárùkù ti rọ́, ẹ dẹ̀ máa pariwo fún wa pé ẹ ràn ẹ̀yin tẹ́ wà lé là ràn lọ́wọ́ kẹ́ ẹ lè bọ́nú ìyà. Ẹ mọ̀ pé yìí gan lẹ̀ ń tì wá wọnú ìyà. Ẹ ní jèrè, àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí ń lò látòrí ìjìnlẹ̀ ní gbogbo yín pátápátá tẹ̀ ń ṣèrànlọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Mo wá bi ìyá yẹn léèrè question kan. Yes, question yẹn, ó dákẹ́, kò rí èsì, ó sọ̀rọ̀ bó. Mo tún dá lóhùn, ní, "Mà máàmì, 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 ẹ tí ì dáhùn ìbéèrè tí mo bi yín mà." Á tún sọ̀rọ̀ lọ́mọ ní, "Mà, ìbéèrè tí mo bi yín ni kẹ́ ẹ dáhùn." Kẹ́ ẹ ní kí ni ìbéèrè ọ̀hún? Mo ní, "Mà, majority àwọn ọmọ 29 yẹn tí adájọ́ ní ká lọ ṣe fàájì fẹ́rẹ́fẹ́ oṣù 4 lẹ́wọ̀n, ọmọdé ni wọ́n o, they are still a youth." Ó ní, "Yes." Mo ní, "Màṣẹ gbàdúrà káwọn ọmọ yín lọ ṣe fàájì irú ẹ̀ lẹ́wọ̀n, kátẹ̀ lọ ṣe oṣù 2 kó má kó 4?" Ó dákẹ́ lọ. Àtúnṣọ̀rọ̀ bó máa mẹ́ ẹ dáhùn, ẹ dáhùn. Ẹ̀ẹ̀mẹ́ta tí mo sọ pé ẹ dáhùn, ó ní kò sẹ́ni tó gbàdúrà kí ọmọ òun lọ sẹ́wọ̀n. Kí ló dé tẹ̀ ń roko ẹ̀wọ̀n fáwọn ọmọ ọlọ́mọ? Kí ló dé tẹ̀ ń roko ẹ̀wọ̀n? Ẹ fún wọn ní ₦10,000, ₦20,000, ẹ máa rán wọn níṣẹ́ ikú. Ṣe bẹ́ẹ̀ sọ fún wọn wípé nìyẹn America sójà, British sójà, United sójà, kí lórúkọ àwọn tó náà fẹ́ fi arrest mi jọ yẹn àná, ICI, ICI sójà ń wò wọ́n. Kí ló dé táwọn yóò wá gbà wọ́n sìn?
Wọ́n ti lé lóṣù kan bẹ́ẹ̀ o. They arrest them 13 last month, today is 18. Wọ́n ti fọjọ́ 5 lé lóṣù kan, wọ́n dẹ̀ sì ń lọ sóṣù 4 kí tó tún fojú kan ìta. Mi dẹ̀ mọ̀ pé lẹ́yìn tó bá fojú kan ìta yẹ, wọ́n á tún dá wọn padà sínú ẹ̀wọ̀n ni. Christine Abẹ́lólè, ìyá mi èṣù bí ìyá arówó lò yóò dáa fún yín. Ẹ ní sọmọnù, ẹ ní sọmọnù. Àgbàrá yìí fokòtò ìdí ayé yín ò ní fòyín ru. Olórí burúkú ò ní kóná máa yọ yín màmí. Olórí burúkú làwọn Dúpẹ́ Onítìrí, àwọn àjàkáyé, àwọn ìjìnlẹ̀. Mo ní màmá, ẹ gbàdúrà kọ́mọ yín ó lọ sẹ́wọ̀n. Ẹ dẹ̀ ń rán àwọn ọmọ ọlọ́mọ, ẹ ń rán wọn sẹ́wọ̀n. Àwọn tẹ́ ẹ rán lọ sí amúlùdùn, wọ́n ìwà ń bẹ̀. Àwọn eléyìí tẹ́níkà lọ fọ́ sẹ́tẹ́rẹ́sì, wọ́n ìwà. Ó ní bàbá Èkìtì, mi ò sí ń bẹ̀, mi ẹ wà ń bẹ̀. Wọ́n ní bàbá Èkìtì, mi ò sí ń bẹ̀. Mo lé wà ń bẹ̀. Bàbá Èkìtì, I can't deceive you, I'm not there. Mo lé wà ń bẹ̀ mà. Ó ní wáì tí mo fi sọ pé wà ń bẹ̀. Èrè ìdí tẹ́ bá ti kówó papọ̀, tẹ́ ẹ support Dúpẹ́ Onítìrí, ẹ jọ rán àwọn ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n ni. Ọlọ́run dẹ̀ ń kọ́lẹ̀ lórí orúkọ yín. Àwọn ọmọ yín náà máa dẹ́wọ̀n, wọ́n á dẹ̀wọ̀n. Bó ti wù kó kéré kó mọ, èyí tó máa lọ ọdún 7 á lọ ọdún 7, èyí tó máa lọ ọdún 3 á lọ ọdún 3. Àwọn ọmọ yín náà máa wẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣe ń rán àwọn ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ọmọ kékeré tó lóun fẹ́ ṣe, òun ti lọ gba fọ́ọ̀mù. Ẹ pa kádàrá ẹ̀ dà. Bí adániwáyé ṣe máa pa kádàrá yín dà náà nìyẹn. Bí adániwáyé ṣe máa pa kádàrá yín dà nìyẹn. Yes, ẹ máa gbọ́ ìròyìn wèrè wọn o. Ìròyìn wèrè wọn tó jáde ní on the 7 nínú oṣù táwa yìí. Sinabu náà pé ọmọ rèé, ó ti bọjọ́ ọ̀la ẹ̀jẹ̀ náà tí ò lè rí, tí ò lè rí tó.
Ó ṣe pàtàkì ní àwùjọ wa, pàápàá jùlọ ní orílẹ̀-èdè àti ní gbogbo àgbáyé pátápátá, nítorí pé ètò ẹ̀kọ́ fún ọmọ ó jẹ́ ohun tó jẹ́ wípé ó máa ń jẹ́ kí àwọn ọmọ kí á rí ògo.
Wèrè yìí ní on the 13, tẹ́ ẹ bá gbàgbé, ó ní pẹ̀lú àṣẹ tí a fi fóun gẹ́gẹ́ bí ààrẹ Democratic Republic of Yorùbá indigenous. Ṣé mò ń gba òyìnbó yẹ? Indigenous. Ìwọ ni kéèyàn tó máa ran yín kó tó sọ òyìnbó báyìí. Ọlọ́run ṣàánú èèyàn o. Látòrí ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ dé girama dé yunifásitì, òun ti pa. Ọlọ́run, àwọn ọmọdé yìí wọ́n dẹ̀ ti resume ilé ìwé, wọ́n ti ń béèrè owó school lọ́wọ́ àwa bàbá. Ààrẹ òfurufú, ààrẹ àìrí, ààrẹ àìfojúrí, ó dẹ̀ sọ pé òun ti ilé ìwé pa. Ààrẹ tó ti ilé ìwé pa ní on the 13 ló ń kéde free education náà sí àwọn ọmọ tó wà lófurufú. Àwọn ẹgbẹ́ àìrí wọn, ẹ ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa.
Ògo wọn lò àti ìlọsíwájú tó péye kó lè tètè bá ìgbésí ayé àwọn ọmọ wa ní kíákíá. Ààrẹ wa sọ wípé ètò ọ̀fẹ́, ètò ilé ẹ̀kọ́ wọn ní ọ̀fẹ́ ló bá dé ní orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. Ìgbésẹ̀ sì ti ń lọ lọ́tùn lósì.
Wọ́n ní iṣẹ́ tí ẹ jọ ẹ má ẹ yàn mí sí mínísítà o, Minister of Finance, Democratic Republic of Yorùbá indigenous. Minister of Finance ni mo fẹ́ kẹ́mi náà tẹ̀ kówó jẹ díẹ̀. Ayé yín ò ní sẹ́tù sẹ́. Ètò wo ló ń lọ lọ́wọ́ àwọn tá a rí? Ẹ jẹ́ ká bójú síta. A máa yẹgi, a máa yẹ pákó fẹ́ lómi lẹ́kìtì ń bíbá ẹni. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n tó bẹ́ẹ̀ kan gbójú síta. Mo fọwọ́ lu àyà, wọ́n tó bẹ́ẹ̀. A máa yẹ pákó fún wọn ni. Bí àṣà Gbẹ́ngà Adébóyè, a máa yẹ pákó fún wèrè wọn ni. Irọ́ ni wọ́n ń pa. Ṣé ń gbọ́ ìròyìn? Ibi tó dùn mọ́ mi jù ni pé ẹ má jẹ́ kí n sọ. Ó ní ẹ lọ ka ìwé ìròyìn Òmìnira Yorùbá tó ṣe jáde. Ẹgbẹ́ ṣe rí ń ta ọ̀run la bóyá ojú òfurufú làwọn kójọba títí wọn lọ ní Democratic Republic of Yorùbá indigenous wa dry nation.
Ìwé ìròyìn Òmìnira Daily Newspaper ẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀ tí máa rí àwọn ìròyìn eléyìí.
Ṣé ń gbọ́n tó sọ? Ìwé ìròyìn olómìnira
Ààrẹ wa, ààrẹ olómìnira tuntun, Ààrẹ Mobọ́lájí Ọláwálé Akínọlá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa ń jẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kó máa di mímọ̀ sí wa wípé Ní gẹ́gẹ́ bí gbogbo ọmọ Yorùbá ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dá dúró, orílẹ̀-èdè olómìnira.
Mo ṣe kúrò nílé epo ni látàgò kan tí mo ti wà bẹ́ẹ̀. Aago mélòó ló lù? Aago 2 ó kọjá ìṣẹ́jú 25. Mo ṣe kúrò nílé epo ni. Owó Nàìjíríà la ṣe ná. Ọlọ́pàá Nàìjíríà ló yìí ń bá wa aṣọ lé epo. Ayé Dúpẹ́ Onítìrí òní sẹ́tù. Irọ́ náà ń pa. Ẹ padà lẹ́yìn wọn. Àwọn gan mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Mo ní ẹ má pè mí, ẹ má pè mí sírú ẹ̀ mọ́. Bí ẹ ṣe pé ọmọ bọ̀tá tọmọ bọ̀tá jẹ́ yín níhò nìyẹn, ikú ló fi ṣèfàjẹ́. Mi ò ṣe tán ikú, ọmọ mi ò ṣe tán ikú, aya mi ò ṣe tán ikú. Bí Dúpẹ́ Onítìrí group bá rọ kúrò mí o, kọ́ máa rìn ṣó lọ́rùn. Kóìkí ò ṣe tán ikú, gbogbo world media ò ṣe tán ikú. Ẹni bá rọ kúrò wá o, kọ́ máa rìn ṣó lọ́rùn. Àwọn Dúpẹ́ Onítìrí apanilẹ́kọ̀ọ́jayé ni wọ́n. Wọ́n dúró fọ́dọ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin abiyamọ, kẹ́ fa àwọn ọmọ yín létí. Gbogbo ẹ̀yin abiyamọ, kẹ́ fa àwọn ọmọ yín létí pé tẹ́ ẹ bá gbọ́ Dúpẹ́ Onítìrí, ẹ fèrè sí ikú ló ń bọ̀. Tẹ́ ẹ bá bọ́ gbọ́ Àjàkáyé, ẹ sá eré, àtọmọ ọlọ́mọ sẹ́nu ikú ni wọ́n. Tẹ́ ẹ bá ti gbọ́ Ìjìnlẹ̀, aránmọ ọlọ́mọ níṣẹ́ ẹdẹ tòrútòrú ni wọ́n. Mo gbàdúrà fún yín, mo fi ìṣẹ̀dálẹ̀ Yorùbá, mo fi gbàdúrà fún yín látòrí Dúpẹ́ Onítìrí dórí Àjàkáyé, Ìjìnlẹ̀, Fátádé, Jimmy Boy, Wálé Àlí. Bẹ́ẹ̀ ṣe rán àwọn ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n, àwọn ọmọ yín náà ní ìlúkìlú tẹ́ bá wà, wọ́n á máa wẹ̀wọ̀n, wọ́n á ṣẹ̀wọ̀n. Èròǹgbà tẹ́ ẹ̀ ń rò fáwọn ọmọ ọlọ́mọ yẹn á wá sórí àwọn ọmọ yín. Èpè kọ́. Orin kan wípé ohun tó bá gbìn ni wọ́n yóò ká, ohun tó bá gbìn ló máa ká. Ẹ ti gbìn ipa búburú sí ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ máa ká. Ẹ̀yin ìkà, olè, ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run bó ti wò ó kéré mọ́, kò sí nínú ọkàn yín. Kẹ́sẹ̀ máa rán ọmọ lọ, kẹ́ máa fi irọ́ rán ọmọ ọlọ́mọ lọ sí ọ̀run àpàpàǹdodo. Irọ́ yẹn lẹ fi pa ọmọ bọ̀tá. Irọ́ lọmọ bọ̀tá tẹ̀lé lọ lẹ́gbẹ̀mí ẹ̀ lójijì. Irọ́ làwọn tó wà nínú agodo ní Agodi nìbàdàn tó ní kó lọ ṣe fàájì fẹ́rẹ́fẹ́ ní ẹ̀wọ̀n. Irọ́ yìí nàná tẹ̀lé lọ. Tẹ́ ẹ tún jáde, tẹ́ ẹ tún sọ wípé ṣíkì àti tíì náà pò fún wọn mu nínú ẹ̀wọ̀n. Àwa tá wà ń ta àrítì àti ṣíkì jẹ, ó wá jẹ́ àwọn tó fẹ́ fi pàgbàjọba ní ìjọba wa ń po tíì fún. Ẹ jẹ́ padà lẹ́yìn wọn kó tó bọ́ lọ́wọ́ yín, kí abiyamọ kó fọmọ ẹ̀ létí, kẹ́ tó sọkún lórí ọmọ. Brother mi Abe Abiodun, you are welcome. Kẹ́ tó sọkún lórí ọmọ. Àgbàrá ìfòkòtò, brother mi Abe, ìrì ayé yín ò ní fò yín, ọ̀tá yín ò ní nísinmi. Ẹ tètè kẹ́ pé àwọn ọmọ yín pé tẹ́ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, ẹ sá, ẹ ní rí ògo yín lò. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ dẹ̀ jí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín pògbẹ́ kékeré ìran Yorùbá ó dúró. Ẹ jẹ́ ń ṣe yín ní pẹ́rẹ́, kí n sí yín ní gbẹ́rẹ́ ìpàkọ́. Má ṣọ̀tẹ̀ ọmọ Adéyẹmọ o. Ìran tí mo rí lèmi ń sọ fún yín o. Má bá ọmọ Adéyẹmọ jà o, má sọ̀rọ̀ ẹ̀ láì dá o. Bí Sunday Ìgbòho gan bá dára, bó bá sọ̀rọ̀ ara ẹ̀ níní láburú náà, ó léwu, torí Ọlọ́run sọ pé ó máa jà fún pé ó dúró nídúró pé ká má ta ẹ̀jẹ̀ ènìyàn lẹ̀ mọ́. Ó dúró nídúró ká má ba iṣẹ́ ọwọ́ òun jẹ́. Òun máa jà fún kọjá òye àti ìmọ̀ ènìyàn. Sí o má sọ̀rọ̀ tó bá níbi ara ẹ, má torí Dúpẹ́ Onítìrí kó sọ̀rọ̀ àlùfàṣà sí Sunday Ìgbòho, wàá jẹ́ ìyá ẹ̀.
Àwọn tó wọlé wọn nìbàdàn, Dúpẹ́ Onítìrí ò bá wọn kópa nínú ìyá wọn, àwọn nìkan ló ń jẹ́. Agbẹ́dúpẹ́ Onítìrí kalẹ̀ nínú ìjọba òkùnkùn láti máa ba ayọ̀ aláyọ̀ jẹ́ ni. Kò dẹ̀ ní rí ayọ̀ títì mi bàjẹ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, Dúpẹ́ Onítìrí ò ní rí ayọ̀ wa bàjẹ́, ṣùgbọ́n àwọn tó bá tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn á rí ayọ̀ wọn bàjẹ́ kọjá àlà. Irọ́ ni wọ́n pa o, ẹ má ṣe gbára lé wọn o, ọ̀dàlẹ̀ ni wọ́n o, irọ́ ni wọ́n pa o. They know nothing. Wọ́n mọ̀ pé irọ́ làwọn gbé dání. Èyí jẹ, èyí ò jẹ ní ọ̀rọ̀ pé a fẹ́ gba orílẹ̀-èdè kọjá èyí jẹ, èyí ò jẹ. Àwọn fẹ́ fi pàgbàjọba ní. Bàbá Akíntóyè, Sunday Ìgbòho, all the Yorùbá world media, orílẹ̀-èdè làwa fẹ́ gbà ní ọ̀nà tó bófin mu, pé ní ọjọ́ tó bá kéde orílẹ̀-èdè Yorùbá, kí àjọ àgbáyé máa kí wa, àwọn oríṣiríṣi ìlú máa kí Yorùbá congratulation. Àwọn mélòó ló ti kí àwọn Dúpẹ́ Onítìrí congratulation? Ìjọba inú òfurufú, ẹ padà lẹ́yìn wọn. They have nothing. Mo ti sọ fún ìyá yẹn, tó bá mọ̀ pé ilé tó kù nínú ayé òun, ìrọ̀rùn lòún fẹ́ fi lò ó, kó má pè mí mọ́ sọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí pé irọ́ ni. Àwa ò ní pẹ́ irọ́ ní àìdí design irọ́. Irọ́ ni irọ́ máa jẹ́. Irọ́ dẹ̀rẹ́ kì í mú ohun tó dára jáde. Irọ́ dẹ̀rẹ́, Yorùbá tẹ̀ sọ pé irọ́ yìí bímọ re. We did not support Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn là ń kì yín nílọ̀ wípé ẹ kìlọ̀ fọmọ yín, kọlọ́mọ ó kìlọ̀ fọmọ ẹ̀. Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, ẹni àmọ̀rí ìbá àkú ni. Àwọn tó wà lẹ́wọ̀n lẹ́ni, oṣù 4 náà máa lò mẹ́. Oṣù 4 yẹ kọ́ ni final o, tá máa bẹ̀rẹ̀ ẹjọ́ wọn ni o. Látijọ́ tí Dúpẹ́ Onítìrí ti sọ̀rọ̀ láti on the 12, jẹ́ gbúrò ẹ̀ mọ́? Kò ní sọ̀rọ̀ torí pé ó ti tún ṣe àṣeyọrí. Nígbà tí Àjàkáyé sọ̀rọ̀ nínú fídíò ẹ̀ kan, ó ní àwọn àṣeyọrí tí àwọn ṣe ni wípé àwọn declare. Àṣeyọrí tó ṣe ni pé níjọ́ tó declare amúlùdùn, àwọn tó mú tó kó wọn lọ sẹ́wọ̀n, kẹ́ lè mọ̀ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá náà fẹ́ máa mú. Ó tún jáde títa, ó ní congratulation, Adélé wọn ti bẹ̀rẹ̀, wọ́n tún kó àwọn ọmọ ọlọ́mọ lọ sínú pápẹ́. Ànọ́dà àṣeyọrí ni. Ṣé ẹ wá gbà kí ọ̀tá wá gbògo lórí ayé yín? Ẹ fọ ọmọ yín létí pé Dúpẹ́ Onítìrí, they have nothing. Wọn mọ nǹkan kan, wọn gba òmìnira fún wa o. Tó máa ń parọ́ lánàá, táwa ń pariwo pé irọ́ náà pa tẹnirọ́, irọ́ kọ́, irọ́ kọ́, wọ́n ń ṣiṣẹ́. Ẹni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ti lé lóṣù kan tán náà ti declare tí Adélé wọn ti dé. Ẹ jẹ́ kémi àtẹ̀yìn béèrè pé níbo ni ọ́fíìsì Adélé wà? Nígbà tádélé ti dé lóṣù kan, iléeṣẹ́ wo ládélé ti lọ bẹ̀ wò? Adélé ń sọ̀rọ̀ lójú òfurufú, free education. Ọjọ́ Friday tó kọjá, wọ́n ti já ìwé pélébélé àwọn ọmọ wa lọ́wọ́ láti lè rán wa létí owó iléèwé. Adélé dẹ̀ sọ pé free education. Ṣé ara free education ni ìwé tọ́jà lé wa lọ́wọ́? Tán bá ń tẹ̀ yín, ẹ mọ́ tara yín. Ọmọ Yorùbá, ẹ jájí lójú oorun wa o. Apọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́jayé lé àjàkáyé o. Ṣé ẹ gbọ́ mi? Ọ̀yà kìnìún ni ó mọ ọmọ ọlọ́mọ kì mọ́lẹ̀, ṣùgbọ́n ó mọ̀ bó ṣe kó ti tiẹ̀ sábẹ́ o. Ó ní mo fi gbàládùra fún wọn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn tán wà ní agbódi á ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn, torí àwọn ló kì wọ́n láyà pé ẹ máa lọ, àwọn ń bẹ lẹ́yìn yín. Ìgbà tó ṣẹlẹ̀ tán, wọ́n padà lẹ́yìn wọn. Ẹ padà lẹ́yìn wọn. They have nothing. Wọn à ní ìrànlọ́wọ́ kankan. Dúpẹ́ Onítìrí ò mọ, kò mọ̀nà, kò mọ̀nà. Ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí dàbí Ọ̀sílárì ni tí ò lógun lẹ́kìtì tó lóun lógun nìbàdàn. Ṣé ẹ gbọ́ mi? Tẹ́ máa ń dún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, tẹ́ ń dún kẹ̀kẹ̀kẹ̀. Mo rí ń jọ, mo wá wo fídíò ìjọ tó ń halẹ̀ mọ́ Fáyọ̀ṣe nìbàdàn. Àṣẹ gómìnà náà fi ń bá kọ̀ tí gómìnà dojú ìjà kọ wọn. Àṣírí Ọ̀sílárì bá tú. Ọ̀sílárì tí ò légun lẹ́kìtì wa mí báyìí, ó ń pera ní lógun lẹ́kọ̀ọ́, lógun Ìbàdàn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ṣe rí. Apamọ́ni lẹ́kúnjayé ni wọ́n. Ẹ padà lẹ́yìn wọn o. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ìhàdó dìde, orílẹ̀-èdè wa máa dúró ní ìfọ̀kànbalẹ̀ wèé tá a máa gba.
Ẹ kú oríire lọ́dọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì. Kì í ṣe orí eléyìí tí Dúpẹ́ Onítìrí, kì í ṣe orí eléyìí tí Stephen Fatade tó ń gbà káàkiri. Genuine ẹni tọ́lọ́run ọba mi yàn, tọ́lọ́run ọba mi pè, tọ́lọ́run ọba mi gbéṣẹ́ yẹn lé lọ́wọ́, ó ní bàbá Professor Banji Akíntóyè àtọlóyè Sunday Ìgbòho. Àwọn ni ẹjẹ́ àtẹ̀lé ẹni tó mọ̀nà ní ṣáájú ọ̀nà, ẹni tó lè gbani là ń fọ̀rọ̀ lọ. Àwọn eléyìí ò lè gbà wá o, olè ni wọ́n. Where's $1 million owó ọmọ Yorùbá tí Dúpẹ́ Onítìrí, Àjàkáyé, Ìjìnlẹ̀, Black Lion tán gbà? Níbo náà kò sí? Olè! Tẹ́ bá ti rí Dúpẹ́ Onítìrí, ẹ bá mi pariwo olè, olè! Àjàkáyé olè, Ìjìnlẹ̀ ńkọ́ olè, Black Lion olè, Wálé Àlí olè, Queen Bee olè. Majority of them, wọ́n fẹ́ di mínísítà pàpàǹdodo, wọ́n fẹ́ di gómìnà pàpàǹdodo. Igbó lẹ máa kú sí láṣẹ Olódùmarè. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí ẹ má bá wọn ṣọ̀tẹ̀ o, ọ̀tẹ̀ máa ń tẹ̀nìyàn rè ni. Yóò dára fún yín.